Lùgbà ọṣẹ́ ìránṣẹ́ Jésù, kété ìran abúlé ibi kọ yà àti ìlú kété kọ lọ. Ọlọ́run mọ́ra hàn wí ọmọ òun lèyí. Oríṣiríṣi iṣẹ́ ìyanu, pàápàá lùgbùké bí pààyàn ọ̀nìyàn. Kó mú búrẹ́dì kékeré, àkàrà mẹ́rún àti ẹja méjì gégé, ọmú bọ́ gbà kan, ọmú bọ́ èèyàn 4,000, gbà kan dẹ̀ mú bọ́ èèyàn ẹgbẹ̀rún bíi 4, lóríṣiríṣi ibi, oríṣiríṣi iṣẹ́ ìyanu, ìwòsàn, ìmúláradá àti kété ohun kan jẹ́ pé ó jẹ́ ìṣòro èèyàn ọ̀nìyàn, ó bẹ̀rẹ̀ sí tán èèyàn ìṣòro ni. Èrò bí àkó bẹ̀rẹ̀ sí ya etí, wọ́n bẹ̀rẹ̀ sí ya etí. Báà náà nírí lónìí bá o, kí èèyàn bá ti rí iṣẹ́ ìyanu, à ń bẹ̀rẹ̀ sí sá lọ sí ṣọ́ọ̀ṣì, à ń bẹ̀rẹ̀ sí sá yúnbẹ̀, à ń bẹ̀rẹ̀ sí sá yúnbẹ̀. Bí ṣọ́ọ̀ṣì Jésù ṣe bẹ̀rẹ̀ sí kún lèyí ni o. Jésù rí wọ́n títí, títí, títí. Kété rá kò wé lé mi. Ọmọ wí èsì kété rán kan jẹ́ pé lọ ẹ̀tọ́ náà fẹ́ jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ̀wọ̀n náà ló ní àmùdí kan ṣe lọ sí ṣọ́ọ̀ṣì kò yín o. Bóyá torí iṣẹ́ ìyanu, bóyá torí kó bá yọ̀ lọ́yà, torí kó bá yọ̀ lọ́kọ, torí kó bá yọ̀ bímọ, torí kó bá yọ̀ kọ́lé, ra mọ́tò, kété wọn mẹ́ẹ̀ka ni bá ní. Kété rẹ̀ pátá ọ̀rọ̀ inú ayé ṣá lé mọ́. Kó bá yọ̀ gba visa, kó rìnrìn àjò, kó bá yọ̀ gbádùn, kó di gómìnà, kó lé ó, kó ṣòṣèlú, kó dẹ ìlúmọ̀ọ́ká, kó oyè ọba kan fẹ́ jẹ kẹ́yọ̀ bọ́ sí ọlọ́. Kété rẹ̀ ló torí bá ló ṣe ń yún conference. Bí kí ìránṣẹ́ Ọlọ́run bá ti ń sọ̀rọ̀, kan ti ń ṣe wàásù ọ̀rọ̀ Ọlọ́run lọ àdébẹ̀. Àwọn prince lè yé ni, àwọn ọ̀nì bá lè yé ni, àwọn olóṣèlú bá lè yé ni. Wọ́n mọ nǹkan ẹ wá. Àkòrí mi lónìí, Jésù fúnra rẹ̀ ló wí bá, kọ́nikọ́ni bá tọ̀ mí lẹ́yìn. Kọ́nikọ́ni bá sọ pé òun fẹ́ wé alé mi. Kọ́nikọ́ni bá wí èmi o ni Olúwa àtolùgbàlà òun. Ọjà kan ka èèyàn àmúyẹ, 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 ọ̀nì ká tẹ̀lé òun lẹ́yìn. Ọ̀ka lọ́sẹ̀, lọ́sẹ̀, lọ́sẹ̀. Lónìí náà, àmúyẹ ni o, èyí ti yí padà o. Ó lè jẹ́ pé èèyàn olùṣọ́ àgùntàn kì í lóde lónìí bá, nítorí pé èèyàn ọmọ ẹ̀yìn rán, wọ́n ti tìyàn, tìyàn, tìyàn lọ́gbọ̀ngbọ̀n, wọ́n tìyàn gìrì. Ọ̀pọ̀lọpọ̀ rán, wọ́n ti bẹ̀rẹ̀ sí yọ sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àmúyíbá, à ń yọ́kọ lébẹ̀, àmúyíbá, à ń yọ́kọ lébẹ̀, àmúyíbá, à ń yọ́kọ lébẹ̀. Lọ́ra àyàn àmúyẹ, kò yẹ kọ́ ni kò bá sọ pé o fẹ́ tẹ̀lé Jésù. Èyí ni ọ̀nì kò bá sọ wípé o fẹ́ di àtúnbí. Èyí ni pé ọ̀nì kò bá sọ wípé o fẹ́ di òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run. Kété àmúyẹ kí Jésù kà líjọ́ ni wí kọ́ni kọ́ni kò bá fẹ́ tọ̀ ọ́n lẹ́yìn, yóò gbọdọ̀ gbé àgbélébùú rẹ̀. Yóò gbọdọ̀ sẹ́ ọ̀rá rẹ̀, ọ̀rá, ẹran ọ̀rá, kété ò gbádùn ayé, kété òun kan jẹ́ pé ọmọ ń ṣàyàn ní mẹ́sàn-án mẹ́wàá. Yóò gbọdọ̀ yọ bọ́ kété hàn ní sílẹ̀. Yóò gbọdọ̀ yọ gbé tì. Yóò gbọdọ̀ yọ pa kété ń kété tì, àtọ̀rá rẹ̀ àti ẹbí rẹ̀ àti kété ń pátápó lólo, kẹ́ ya mú kété ayé àtọkàn rẹ̀, kẹ́ ya mú fẹ́ràn òun. Nígbà kó bá ṣe kété rẹ̀ tán, yá jákun yá gbé àgbélébùú rẹ̀. Ó wúwo, é wúwo. Yá dẹ̀ á gbé kọ́rùn bá, yá tẹ̀ á lé òun lé èyìn. Ìyẹn olùṣọ́ àgùntàn òde òní. È ti yọ kété àmúyẹ ni ti yọ tí. Ó rí kùkàn kékeré bí ò gbálẹ̀. Torí pé kẹ́ ẹ̀, torí ó rà ní lè fẹ́ gbà. Gbà kí bá ti lọ́kọ̀ bọ̀gìnì, gbẹ̀ náà wí, à, ó ṣe ìránṣẹ́, à ó gbèrú í sí. Irá kì í rẹ̀ kó ká, kì í pè lọ́mọ ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ rán gan, ọ̀sẹ̀ kan lé, ọ̀sẹ̀ kan ta ni. Wọ́n bá kàn sá ti sàn dá mẹ́wàá rán, àyà kò gbójú orí kó lébẹ̀. Èṣù yóò yí padà o. Jésù Kristi Olúwa wa ló wí bá. Ìhọ̀nì kọ́ni bá fẹ́ tẹ̀lé òun débi sẹ́yìn dé ìjọba Ọlọ́run. Ìhọ̀nì kọ́ni kọ́ bá fẹ́ ṣọmọ ẹ̀yìn òun, ẹ ṣọmọ ẹ̀yìn olóṣèlú, ẹ ṣọmọ ẹ̀yìn olùṣòwò, ẹ ṣọmọ ẹ̀yìn ohunkóhun. Bí ọ̀nì bá sọ pé òun fẹ́ jẹ́ ọmọ ẹ̀yìn òun, òun fẹ́ aṣiṣẹ́, iṣẹ́ kàbá ń gbélé òun lọ, Ẹ á sẹ́ra rẹ̀, ẹ á kórìíra ọ̀ra rẹ̀, ẹ á kórìíra ọ̀gbádùn ń ayé pátápátá, ẹ á sẹ́ra rẹ̀ dáadáa, ẹ á jákun gbé àgbélébú rẹ̀, ẹ á bẹ̀ sí àtọ̀ lẹ́yìn nítorí ju àgbélébú tẹ̀rẹ̀ sí. Mo rántí ọnìkan kọ́ wọn fẹ́ tẹ Jésù lẹ́yìn. Ìran lè gbàgbọ́ náà ni. Wọ́n rí wí hàn wí àgbélébú o, ọmọ igi ṣe nínú ìtàn ni wàá ru àgbélébú ni òun ló ru iya lọ, wọ́n ru iya lọ. Wọ́n ìjà kan náà sọ̀nà kan ọ̀nà ebe lọ sílé ológo o. Kó bá ń bò gbé àgbélébú ni ẹ̀wọ́ ya yóò débẹ̀. Lọ́nà ìyẹn kan lọ́ra rán ajá kó dọ́gbọ́n sí àì kíní ti wúwo jù, kíní ti hóo jù, ajá kó má dá, ajá kó gédẹ̀ lọ́sẹ̀ àgbélébù ni. Ọní bá rí wọn ké wọ́n dáadáa, á rò pé bọ́n ti gbé látòbẹ̀rẹ̀ náà náà ti ṣe gbé lọ. Wọ́n kọ́ dọ́gbọ́n sí i. Wẹ́ẹ̀ múra rẹ jì Olódùmarè. Wẹ́ẹ̀ sẹ́ra rẹ, wẹ́ẹ̀ ju gbàgbọ́ gba ohun kankan lọ́ọ̀ rẹ rárá rárá. Wẹ́ẹ̀ fẹ́ jòyà ohunkóhun bá àwọn ọ̀dẹ̀ fẹ́ dé ìjọba Ọlọ́run. Ọjà kò ń lọ, eré àkànjà kò mórí tí, ọjà kò gé tiwọn. Gbà kan rè débì kan, débi afárá, wọn tí olé ológo ni lókèèrè bá o. Ó kù díẹ̀ kan débẹ̀ ṣùgbọ́n omi kan jà kó yá lọ́nà. Wọn rè gbà kan rè débi omi ni. Áńgẹ́lì rè wí hàn wí, ọ̀nà tẹ̀lébẹ̀ náà, wíwà ara gbé àgbélébú kò gbé ni. Kò gbé lùgbà kan ti gba Jésù, kò wà tẹ̀lé títí dópin ayé rẹ̀ ni. Omi kò èèwọ̀ ni, àgbélébú kò gbé kọ́kọ́rùn ni. Déédéé afárá ká mú ọ kọjá sódì kejì náà mú àgbélébú ni ṣe látòbẹ̀rẹ̀ á. Ẹ̀rọ àmú ajá kò débẹ̀, wọ́n bá ti na àgbélébú tí wọ́n síbẹ̀ bá, ajá kò ṣe rẹ́gí, àdẹ̀ tó bá ti dó kejì lọ́hùn, ajá kò gbé àgbélébú ni, àgbé títí ká mú dé ilé lọ́hùn níbi kan mú. Ṣùgbọ́n ẹ̀rá kò ti gé tiwọn nípasẹ̀ afárá, àgé dẹ̀ lébẹ̀, àgé kó dẹ̀ lébẹ̀, àwọn àlùfáà mẹ́ta yóò ṣe yìí, mẹ́ta yóò ṣe yìí. Wọ́n ti gé lọ́ra ògbàlà rán àti ìsọdi mímọ́ rán àti agbára mímọ́, wọ́n ti gé sọnù. Gbàkírúrà ní ìjákun débi omi ni, wọ́n rè yá na àgbélébú sí o, ọjà kò mọ̀dé gùn tó bí kò yẹ kí gùn tó. Kán tí mo yòrè kọjá sí òdì kejì dé yìí ni. Àgbélébú dẹ̀ ṣe kàn yá mọ́ ní kejì torí pé fúnra rẹ̀ o gbọ́dọ̀ gbé títí kò á mú délé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Nǹkan mú ọ sèyìn lẹ́yìn Jésù Olùgbàlà, Ọlọ́run á yọ́ kò nú ayé rẹ. Gbé àgbélébú rẹ, sẹ́ra rẹ, wà tọ́ lẹ́yìn. Ó léèrè o, torí pé ọdún bá pa kété tì nínú ayé níbẹ̀, kó tẹ̀lé Jésù Kristi níjọba ọ̀run lọ́hùn. Bíbélì wí ọ̀rọ̀ ọ̀run láàrí gbà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mo kú tẹ́ kíyèsí wí mo fẹ́ tọ̀ Jésù lẹ́yìn. Ohunkóhun kó bá máa dí mi lọ, máa já sọnù. Ire o.